Dúró, ẹ kú ìjókòó ní gbogbo ibi tí ẹ ti ń láǹfààní àti máa gbọ́ ètò yín, ètò wa, Sunday Special lọ́sẹ̀ yìí. Ẹ̀yin mummy, ẹ̀yin daddy, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ǹjẹ́ dáadáa ni mo bá yín? Ṣàlàáfíà lẹ́wà? A kú ìsinmi òpin ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ yá sàn wá sàn wá sàn wá sàn lásán wá sálà ìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀. Ohun tí a fẹ́ máa sọ̀rọ̀ lé lórí lórí ètò yín, ètò wa lọ́sẹ̀ yìí, òun ni àwọn òwe ilẹ̀ Yorùbá àti àwọn ìtumọ̀ wọn. Ṣùgbọ́n kí a tó máa tẹ̀síwájú, kí ni à ń pè ní òwe gan ní ilẹ̀ Yorùbá? Kí ni àwọn bàbá wa ń pè ní òwe? Òwe ní ọ̀rọ̀ ìjìnlẹ̀ tí ń fi ọgbọ́n àti ìrírí àwọn àgbà àtijọ́ hàn. Nínú òwe ni a ti máa ń mọ ìrírí tí ojú àwọn àgbà ti rí. Ọmọdé kì í pa òwe lójú àgbàlagbà ní ilẹ̀ Yorùbá. Tó bá ṣe pàtàkì fún láti pa òwe, ó di dandan kí ó sọ wípé ó ṣe tó tó bí òwe o lẹ́yìn tí ó bá pa òwe náà tán, tí àwọn àgbàlagbà sì máa dá lóhùn wípé wàá pa míì. Èyí ni fífi ọ̀wọ̀ fún àgbà gẹ́gẹ́ bí àṣà wa ní ilẹ̀ Yorùbá. Kí ni ìwúlò òwe ní ilẹ̀ Yorùbá? A máa ń fi òwe gba ẹni nímọ̀ràn ní ilẹ̀ Yorùbá. A máa ń fi òwe kí ènìyàn nílọ̀. A máa ń fi òwe bá ènìyàn wí. A máa ń fi òwe ṣàlàyé ọ̀rọ̀ fún ara wa. A sì máa ń lo òwe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìṣírí fún ẹlòmíràn. Bí àpẹẹrẹ, àwọn bàbá wa máa ń pa òwe kan wípé inú ilé ẹni la ti ń jèkúté onídòdó. Èyí ni wípé ìyàn máa ń bo àṣírí ẹni ni. Kì í ṣe gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ nínú ilé ènìyàn nìyàn máa ń sọ létí ará àta. Lọ́ṣẹ́ máa ń pa òwe wípé inú ilé ẹni la ti ń jèkúté onídòdó. Wọ́n tún máa ń pa òwe mìíràn wípé àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn ni yóò rúgbá délé. Èyí ni wípé bí ènìyàn bá jẹ́ àgbàlagbà, kí ó fi ara rẹ̀ sí ipò àgbà kí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ má bàa àrífín, kí ó má hu ìwà àrífín. Akúkú ti mọ̀ wípé bí èèyàn bá hùwà àrífín, àwọn ọmọlẹ́yìn rẹ̀ àrífín ni wọ́n fi máa ń sọ wípé àgbà tó jàjẹ́ ìwẹ̀yìn òun ni yóò ru igbá délé. Àwọn bàbá wa tún máa ń pa òwe mìíràn wípé irú ìgbín ní ègbín, irú ahun ní ráhun he. Torí Yorùbá gbàgbọ́ wípé tí ìwà èèyàn ò bá jọra, wọn ò lè jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́. Òun ni wọ́n tún ṣe máa ń pa lówe wípé ìwà jọ̀wà ní jọ̀rẹ́ jọ̀rẹ́. Òwe mìíràn tún ni àtọrẹ àtìkà ìkan kì í gbé. Ìtumọ̀ òwe yìí ò farasin rárá, nítorí pé gbogbo wa ti mọ̀ wípé nǹkan tí èèyàn bá ṣe nìyẹn máa kẹsàn rẹ̀. Ó ò lè gbàlùbọ́sà kó o kẹ́fọ̀ọ́. Nǹkan tó bá gbìn ló máa ká. Tó o bá ṣe rere, wàá kẹsàn rere. Tó o bá dẹ̀ ṣe láburú náà, wàá kẹsàn rẹ̀ nídàkejì ni wọ́n fi máa ń sọ wípé àtọrẹ àtìkà ìkan kì í gbé, torí méjèèjì báyìí ló lẹ̀san tiwọn. Àwọn Yorùbá tún máa pòwe kan wípé bí ènìyàn ò ṣe ohun ètìfùn, kò ní kíyèsí ẹ̀yìnkùlé. Ìdọ̀tí ni Yorùbá ń pè ní ètìfùn ní ilẹ̀ Yorùbá. Èyí túmọ̀ sí wípé bí ènìyàn ò bá hu ìwà ìdọ̀tí, kò ní máa kíyèsí ẹ̀yìnkùlé, àti wípé bí ènìyàn ò bá hùwà tí kò dára, kò ní máa fura. Gbà tó bá ti wà sídàá ló máa fura wípé à ṣé tèmi làwọn èèyàn ń sọ, àbẹ́mi ló ń wò, àbọ̀rọ̀ mi ló ń sọ. Ṣùgbọ́n Yorùbá lèwọn Yorùbá fi máa ń pòwe wípé bí ènìyàn ò ṣe ohun ètìfùn, kò ní máa kíyèsí ẹ̀yìnkùlé. Ìyẹn ni wípé ẹni jẹ fùfù báyìí òun lára ń fu. Tọ́ ẹ jẹ́ ká dánu dúró báyìí lọ́sẹ̀ yìí. A ó tún máa tẹ̀síwájú lọ́sẹ̀ tó ń bọ̀ lórí òwe ilẹ̀ Yorùbá àti àwọn ìtumọ̀ wọn. Ká fàyọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Èmi ọmọ yín náà ni àbúrò yín, olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Omidan Ẹwàtómi, ọmọ bíbí inú Akínyẹmí. Ká fẹ́ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ire lójú owó rí, ire lójú gbogbo wa máa rí lágbára Ọlọ́run Ọba. Ó dìgbà kan náà.